Ní good news fún yín o.
Kí ni good news ẹ jàre?
Daddy, bá ṣe ń bọ̀ ń bí. Dàgbẹ̀ mi pé à ń bọ̀ ní sports tó fẹ́ ṣe ní inú stadium.
Orí ẹgbẹ́.
Daddy, ẹ mọ ọmọ baálẹ̀ tó ń pè ní Pasuma tó ń gbé ní junction.
Ọmọ baálẹ̀ Pasuma yẹn àbí?
Pasuma tó máa ń kọrin kiri yẹn. Tó ń pè lọ́gàá ńlá. Ó ní baálẹ̀, ó ní kó fún yín ní lẹ́tà yìí.
Lẹ́tà bí?
Pé ọdún eégún tó fẹ́ ṣe lóṣù tó ń bọ̀, bẹ́yìn lẹ́ máa jẹ chairman.
Dáná sọ ikọ́ dààmú ẹ̀ ní. Báwo ni wọ́n ti máa pe wòlíì sí di chairman ọdún eégún? Kí ló ń bá mi sọ? Wòlíì nídìí ọdún eégún. Wòlíì ọdún eégún.
Ẹ lọ Paso, wọ́n Paso daddy ti ń bá wẹ̀ fún mi, wọ́n láwọn ò jẹ chairman wèrè kankan o.
Wọ́n pàṣọ mi ò láìkẹ́ o, wòlíì ni mi ò, mi ò lè sí nídìí ọdún eégún o.
Sọ́rí sọ́rí báyẹn pariwo.
Orí kí ni ọdún eégún kọ?
Ọ̀gá ńlá mi tí ì sọ fún wọn pé 2 million lọ́mọ fẹ́ tó bá jẹ chairman jọ. Ẹ.
Ọlọ́run ọba nìkan lèmi, Àjíbọ́lá Pasuma. Hey, oh, hey. What's my name? Wọ́n fẹ́ fà mí létè kí n tú kẹlẹ́bẹ́ jáde.
Ọlọ́run ò jẹ́ o.
Dem dey pray make I follow yakata o.
Ọlọ́run ò jẹ́ o.
Tó bá lówó lọ́wọ́.
Kó sí dẹrù.
Ṣe gbẹ́sẹ̀ sókè.
Kó sí dẹrù ayé máa fà gidi jàyè. Ọmọ yahoo tí ó pawó. Ó ná Ọlọ́run ló ń ṣòjóró. Àlàyé kọ́ṣẹ́ kò mọṣẹ́. Òṣàṣẹ́ ò bá wọn ṣẹ́. Bọ̀dá ológo ṣùjì. Ògo tí ó dá lójú wáṣà.
Rep your club. Bó o bá jẹ́ Arsenal, bóyá dúró digbí. Bó o bá jẹ́ Chelsea, bóyá dúró digbí. Bó o bá jẹ́ Liverpool, bóyá dúró digbí. Bó o bá jẹ́ Man City, bóyá dúró sọ́rí ẹ̀. Bó o bá jẹ́ Manchester United, bóyá náwó ẹ̀ sókè. Bó o bá jẹ́ Juventus, ojú ẹ̀dá jẹ́rí ẹ̀. Bó o bá jẹ́ Real Madrid, bóyá rep your club. Bó bá jẹ́ Barcelona, làbí jẹ́ jọ́rí ẹ̀. Ẹ̀yin tí wà ní Ìbàdàn, thank you. Tẹ́ẹ̀fì tọmọ olùṣe àlàáfíà bá a súnmọ́. Àwọn tọdún yìí, a ó ṣe tẹ̀mí àlàáfíà láàbàgà. Ibà àwọn tí lágbára lọ. Wòsùn òbí mo ní o máa tẹ̀ lẹ́nu. Wòsùn òbí wo ni o máa tẹ̀ lẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu, tí wọ́n bá ti pọ̀nù, ẹ fún ọ ní ìgbádùn. Ọmọ ẹ fún wọn lẹ, fún wọn lẹ, aláyé aláyé fún wọn lẹ, aláyé ó ti di bẹ́ẹ̀, ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú. Ọba jẹ́ ẹ̀tọ́ ní ìfújì. Àjíbọ́lá lọ́ọ̀gá ògo. Àtọ́fà ṣeré nípa ni. Èmi àti nìkúlẹ̀ àbákàrà bí ojú wa. Ẹ̀yin tó lúyọ̀ lè jẹ́ mo máa ń bọ̀. Ẹ̀yin tìdí arẹrẹ jẹ́ mo máa ń gáwù ni. Ẹ̀yin tòjò jẹ́ mo máa ń kó sókè. Kí ló fẹ́ ṣe máa fi ẹ̀yìn? Gbogbo tí mo ní ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ náà fún mi. Ọ̀dọ̀ wa jọ̀wọ́ dákun ẹ máa bọ̀ ẹ máa fẹ́nu pa sáà mi ní yẹ sọ. Ntọ́ lè ṣe lẹ́kọ̀ọ́ ọmọ ṣe ń bàdàn mọ́ sún ọmọ lé ọ̀ọ́nì dààmú ọ̀ọ́nì fòrò mọ́ta mọ́ ọjà yóò rí ẹ.